Gbogbo ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ́yìí lọ́wọ́ yìí. Gbogbo àwọn tí wọ́n ń wò pé nítorí pé ọmọ Yorùbá ló wà ńbẹ̀, Bọ́lá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí ó wà ńbẹ̀ ni olóyè Sunday Igboho ṣe ń ṣe bó ṣe wù ú. Ẹ jẹ́ kó ṣe bó ṣe wù ú. At least ohun tó dáa ló ń ṣe. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo pé tí olóyè Sunday Igboho ń ṣe ṣó lè dánrú ẹ̀ wò nígbà tí Buhari wà ńbẹ̀. Ayé Buhari ti lọ bẹ́ẹ̀ yẹn. Of which àwa gan dẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, politics ni. Bẹ́ẹ̀ ni, is politically motivated, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń sọ. Lọ́wọ́ yìí, eléyìí tó tún ṣẹlẹ̀ yìí, ó fi hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò bá àwọn aráabí ṣeré o. Ó ṣẹ̀ṣẹ̀ ń clear ni. Bẹ́ẹ̀ ni, wọn ò bá àwọn agbésùmọ̀mí ṣeré. Gbogbo wa náà la mọ̀ wípé àwọn agbésùmọ̀mí yìí, kẹ́ tó wí kẹ́ tó fọ̀, àwọn náà máa ní àwọn lọ sí Hajj. Àwọn tó ti pààyàn lóríṣiríṣi, tó ti ṣe àṣemáṣe, àwọn náà gbéra, wọ́n á wọṣọ funfun, wọ́n á gbé báàgì, wọ́n á láwọn lọ sí Hajj. Hajj tọ̀tọ̀ yìí, tó bá ń gbọ́ "Hajj went wrong", òun ló ṣẹlẹ̀ sí wọn lọ́tẹ̀ yìí. Nítorí pé àwọn bókobòko méje ni ìjọba gbámú, àwọn tó níbi tí wọ́n ti ń bọ̀ láti Hajj. Àwọn bókobòko àtàwọn ISWAP méje òun ni wọ́n gbámú láìpẹ́ yìí. Wọ́n gbá wọn mú ní orí ní ìpínlẹ̀ Katsina nígbà tí wọ́n dé láti Hajj. Àwọn bíi méje tán, ìjọba ti ní pé àwọn ò ní tolerate ìranù. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ẹ wo gbogbo ẹ̀yin aráabí yìí, kò yé yín, tí bàbá ń sọ wípé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pa àwọn èèyàn, tí ẹ̀ ń jí àwọn èèyàn gbé, pé ìjọba ò fi ṣeré, àní gbà fún yín lẹ́rọ̀. Ó ti wá yé yín sìn wípé kò ṣeré mọ́. Bẹ́ẹ̀ ni, kò ṣeré mọ́ bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun lórí bí àwọn àlàyé yìí ṣe lọ. Minister of Interior, tí gbogbo wa mọ̀ sí Olúbùnmi Túnjí Òjó, òun ló jẹ́ kí a gbọ́ gbogbo bó ṣe ń lọ, pé ó ti pẹ́ tí wọ́n ti ń dọdẹ àwọn aráabí. Tẹ́ bá ti pààyàn tán, tá ti ṣe oríṣiríṣi, ẹ ti gbé owó, ẹ gbé owó wa, owó tẹ́ ẹ gbà lọ́wọ́ àwọn èèyàn, ẹ fi lọ sí Hajj, ẹ lọ ṣe bó ṣe wù yín. Láyé ìjọba ò gbarú ẹ̀ mọ́. Wọ́n ti mú àwọn bíi méje báyìí. Wọ́n ti mú àwọn bíi méje báyìí. Elédùmarè ti ṣe ohun ìyanu. Eléyìí ti fi hàn wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, láìpẹ́ láì jìnnà, gbogbo àwọn ajínigbé, gbogbo ọ̀rọ̀ wọn ó máa dohun ìgbàgbé. Ẹ ní bọ́m̀bẹ̀. Gẹ́gẹ́ bí àwa ti ṣe mọ̀, ẹ ní bọ́m̀bẹ̀ because ojú ọmọ ìlú ti rí tó. Áwù, kí ló dé? Láì ṣe wípé ẹ̀yin lẹ ní ìlú, láì ṣe pé ẹ̀yin nìkan lẹ wà ní orílẹ̀-èdè yìí. Àá, kí ló dé dé? Lọ́wọ́ yìí, ká máa jó, ká máa yọ̀. Eléyìí ti fi hàn wípé ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́nu tí a wà yìí o, wọn ò ṣeré rárá. Ẹ̀dọ́ àdúrà táwa ń gbà ní wípé kí Ọlọ́run ran Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ̀ láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Tá a bá ń sọ̀rọ̀ nípa oúnjẹ, tá à ń sọ̀rọ̀ nípa kí owó ṣe ná fún ọmọ ìlú, gbogbo àdúgbò, gbogbo corner ẹ̀ la mọ̀ pé Ọlọ́run máa lò yín tẹ́ máa ṣe. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, lórí ọ̀rọ̀ ààbò, ká máa jó, ká máa yọ̀, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yà lẹ́nu nígbà tí wọ́n rí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n jẹ́ kí olóyè Sunday Igboho kí wọ́n organize security network tá à ń pè ní Ìrù Ẹkùn yìí. Ọ̀pọ̀lọpọ̀ ó yà ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu nígbà tí wọ́n gbọ́ lẹ́nu olóyè Sunday Igboho pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fún mi go ahead o, pé àwọn agbésùmọ̀mí yìí, pé a gbọ́dọ̀ mú wọn balẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń já ọmọ wa gbé bó ṣe wù wọ́n, pé a gbọ́dọ̀ mú wọn balẹ̀. Gbogbo àwọn ọmọ ológun ti gbìyànjú, oríṣiríṣi àwọn ẹ̀ka ló ti gbìyànjú. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ní ká fi lé olóyè Sunday Igboho lọ́wọ́, ká rí ohun tí bàbá fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń jowú olóyè Sunday Igboho, ọ̀ ó ti pẹ́ tá ti máa ń pariwo, "Who Jah bless, no man curse." Ọ̀ ẹni tọ́lọ́run bá fún òun ní kẹ́ gbé fún ọ, ẹ gbà fún.
Nítorí pé ipò tí olóyè Sunday Igboho wà yìí, Elédùmarè ti gbélé wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ̀lẹ̀ kù tẹ́ lẹ́yìn tẹ́ ń bọ̀, ẹ ṣe kúkú gbà kẹ́dẹ̀ kájú. Wọ́n sàn fọ̀rọ̀ abẹ́ẹ̀rí nǹkan bí. Ẹ kájú, ẹ gbà fún ẹni tí Elédùmarè ẹ tó fi rán ẹ lọ́wọ́ yìí. Ẹ máa gbàdúrà fún olóyè Sunday Igboho, kò sí nǹkan tí ọ̀tá tó lè fi wọ́n ṣe. Ẹ nǹkan tá àdúrà tá à ń gbà ni pé bẹ́ẹ̀ ṣe ń mú wọn yìí, ẹ máa ṣe kinní yẹn fún wọn. Àwọn ará bí yìí ẹ tí wọn ò ju pé kí wọ́n rí kán mú àwọn èèyàn kan dẹ̀ pa wọ́n dànù lọ. Ẹ máa ṣe kinní yẹn fún wọn nítorí pé bí ó ṣe ń lọ yìí, we can no longer continue like this. Láìpẹ́ mo rí fọ́nrán kan tí àwọn agbésùmọ̀mí tí wọ́n wọ ibi tí wọ́n ti ń ta fóònù, wọ́n dẹ̀ ń lọ sí ibi tí wọ́n ti ń ta fóònù, wọ́n lọ ń ra fóònù. Níbi tí wọ́n ti ń ra fóònù, wọ́n ń yẹ new new fóònù tí wọ́n dẹ̀ gbébọn wọn dání pẹ̀lú ìmúra wèrè wọn. Ibẹ̀ la ti rí àwọn ọmọ Nàìjíríà kankan tí wọ́n lọ ń bá wọn tó lọ ń ya fọ́tò. Ẹ let's snap, let's snap. Ah, àwọn agbésùmọ̀mí ti wá di celebrity mọ́ wa lára. Ṣé ẹ rí pé àwọn èèyàn tí wá lọ ń bá wọn ya fọ́tò? Nǹkan tá à ń sọ nìyẹn. Eléyìí náà tún ṣẹlẹ̀ ní North. Gbogbo ìwọ mọ̀ pé àwọn kan á tẹ̀ ti rí fọ́nrán yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á ti rí fọ́nrán yẹn. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Eléyìí ó lágbára, ó lágbára. Kán máa bá àwọn agbésùmọ̀mí, kán máa bá wọn ya fọ́tò. Kí ni wọ́n fẹ́ ṣe fún yín? Fọ́tò tẹ́ ń bá wọn yà yẹn, kí nìyẹn mean? Kí ló ní ṣe? Ẹ wí pé ẹ fún wọn ní sàdánkátà pé ọmọ ni wọ́n. Ẹ túbọ̀ múra síṣẹ́ burúkú tẹ̀ ń ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá yá, ẹ máa náà ń jí yín gbé. Gbogbo wa náà la tún rí ọ̀gbẹ́ni tó jáde tó ní ẹjọ́ torí Ọlọ́run pé nítorí òun gba 100,000 lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, wọ́n ti ní kóun fi lọ mú 100 million wá. Báwo ló jẹ́? Lẹ́yìn tí ó ṣàlàyé, ó ní ẹ pé àwọn ó máa ṣe o. Ó láwọn agbésùmọ̀mí wọ́n ń ṣe give away lórí TikTok. Lòun ṣe ní pé okay, kóun náà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. At the end of the day, wọ́n náà fẹ́ pín owó. Ìwọ tó bá nídìí owó, bóun náà ṣe send account number nìyẹn o. Bọ́n ṣe wire 100,000 sóun nìyẹn o. After 3 days ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pé ọ̀gbẹ́ni, nǹkan tó ṣẹlẹ̀ ní pé a ti mọ location ẹ̀ báyìí. 100 million ló máa fún wa, ọ̀jẹ́ bẹ́ẹ̀ a máa gbé gbogbo àwọn ẹbí yín gbé ni. A dẹ̀ wá jíwọ́ náà gbé. Bóyá bẹ́ jáde, bóyá bẹ̀rẹ̀ sí ní pariwo ni pé ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. 100,000 lásán lọ́ fún mi, péré lọ́ fún mi o. Nísìnyí wọ́n ní kí n lọ mú 100 million wá. Orí ẹ gbalẹ̀, ta ló rán iṣẹ́? Ìwọ lórí láyà, ó lọ ń gbowó lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Owó ẹ̀jẹ̀ òun ló gbà. Ìwọ náà kò fara mọ́ nǹkan tójú ẹ bá rí. Ṣé ẹ rí iṣẹ́? Ẹ̀yin ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Junior. Ká máa dúpẹ́ lórí fún Elédùmarè bí Elédùmarè ti ṣe ń lo olóyè Sunday Igboho, tí ó dẹ̀ ń lo ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bá wa rí wípé gbogbo ohun tó ń lọ yìí, gbogbo ẹ̀ dẹ̀ ó máa dẹ̀rọ̀, gbogbo ètò ààbò ìlú, gbogbo ẹ̀ máa wá sí ohun tí ó máa jẹ́ tó jẹ́ wípé àwa gan pàápàá a máa dúpẹ́, a lè rìn, a lè yan fandafanda, a lè lọ sóko, a lè travel gbádùn. Àdúrà tá à ń gbà tí Elédùmarè máa ṣe fún wa láìpẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni o. Gẹ́gẹ́ bí gbogbo ẹ ti ṣe lọ, ká máa jó, ká máa yọ̀ nítorí pé Elédùmarè ó ti ṣe ohun ọ̀tun. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ ẹ̀yin èèyàn wa lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ àtẹ́lẹsẹ̀ abẹ náà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.